Hello, my beautiful people. My name is Princess. Today, what I have for you is all about God. This is Yoruba American Comedy Platform. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Yeah. This is your princess, the Ekitikete princess. All I have for you today is about God. Our trillion times trillion times trillion times trillion Father, the uncountable Father. Let us pray. Father, Lord, we thank you. We thank you for today. We thank you for yesterday. We thank you for many, many, many days, many, many years to come. Thank you for being with us all the time. Thank you for never, never leave us alone. In any situation, you are our Father. In any condition, you are our Father. Thank you, Daddy. Thank you. Thank you. Thank you. Anytime I call upon your name, Daddy, you always answer my prayer. You never leave me alone. You never leave us alone. Thank you. As from today, Daddy, let your will be done. Continue to be done. Continue to be done. Continue to be done in our life. In Jesus' name, I pray. Amen. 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 Ẹ sọ pàdúrà tèmi yóò ga. So let's get started. Hey, Christy Rabi. Thank you, Daddy. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Fiṣẹ́ ẹ̀ sáwọn ọmọ wa o. Fiṣẹ́ ẹ̀ sáwọn ọkọ wa. Fiṣẹ́ ẹ̀ sọ àwọn ìyàwó wa o. O ṣé o, bàbá. I love you so much. I love you, I love you, I love you, I love you, I love you. Gbogbo ara ni mo fi yìn ọ́, Ọlọ́run. Gbogbo ohun tí mo ní ni mo fi gbé ọ̀gá. You called me yesterday, Daddy. You said, orúkọ tó máa ń pè mí, I won't say it out. You said princess, not princess, but I'm just calling princess now. Go out and praise my name. Go out and what? Ó lórúkọ tó fi ń pè mí. Bẹ́ẹ̀ mi ò lè sọ síta. Ó wà láàárín èmi àti Ọlọ́run. Orúkọ tó ṣọ̀wọ́n ni. Orúkọ tí mò ń jẹ́ ni. Bẹ́ẹ̀ mi ò lè sọ. Mo ṣe gbọ́ báyìí, mo ní, "Bàbá mi o." Ó ní jáde síta lọ yìn mí. Kí ló dé tí mi rí ẹ? Mo ní, "Daddy, mo wà ń bí ah." Kémi náà má dẹ̀ wá di ìyá wa Éfà àti bàbá wa Adams. Bàbá mi ní Adams. Ó ní, "Daddy, mo wà ń bí." Adams, Daddy, mo wà ń bí. Jáde síta. Bàbá ló ní wá. Jésù ló ní wá o. Hey! Abiyamọ o, lọ́jọ́ ìṣòro mo mà dé. Alágbàwí ẹ̀dá òwò mà ṣeun o. Ẹ̀rù jẹjẹ tí mi gbó kìjikìji kìjikìji kìjì o. Kábíyèsí òwe ẹkùn ọkọ̀ Fáráò. Abániṣe má padà lẹ́yìn ẹni. Òjò girigirigirigirigirigiri nígbà ọ̀gbẹlẹ̀.
Ọba tó lọ kánrin kése, kánrin kése, kánrin kése, kánrin kése tí kò lóǹkà. Arúgbó ọjọ́, àdàgbà máa paróyè o. Ó wọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ ibi ìjà alápá ibi ẹ̀ ṣáìsì. Olúlé káyàkáyò. Hey! Bàbá mi alálèdè ọ̀run. Ó tóbi títí títí tí ilé ayé ò gbà ẹ́. Ó tóbi títí títí tí ọ̀run ò gbà ẹ́. Ó wá fi ilé ayé ṣàpótí ìtìsẹ̀ rẹ ooo. Hey! Bàbá mi àfìgbàgbọ́ ni nígbà tá a bá ń lọ sí ṣọ́ọ̀ṣì. Hey! Ọkọ Mèrí, ọmọ Mèrí, bàbá Mèrí, ọkọ opó, bàbá ọmọ aláìní bàbá, ọba tó lọ kánrin kése, ọ̀bánirìnkú ìyàtán, ọ̀bánilálejò wa ń kó olúlé ajẹ́, alápá ńlá tó solé ayé ró. Onílé kángun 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 òde ọ̀run. Hey! Hey! He said in any situation, we have to praise you. We have to do what? We have to praise you. Anywhere you are, any condition, any problem, call upon him. Praise him. Give him his food. What is God food? Praise. That's the only thing he needs from you. He doesn't need anything anymore. No. Mo ṣẹ̀ṣẹ̀ jàmàlà kan tán sìn ni tó gbóná fẹlifẹli torí òtútù yẹn ó ń retí bọ́ ni. Mo wó àmàlà yìí, mo ṣe ń wo bámu nìyẹn, bàbá yóò máa kì í jàmàlà. Bàbá tó ní kí n wá pè òun kò máa kì í jàmàlà tí mò ń jẹ yìí. Daddy, thank you. Hey, thank you. Daddy, thank you. Daddy, thank you. Daddy, thank you. Hey, how many times? How many minutes? How many years? How many months? How many days? We need to praise you. We need to thank you. Uncountable ni. Tá a bá ń count ẹ, ká máa thank ẹ, ká máa mú yẹ̀pẹ̀ lẹ̀ sẹ́bẹ̀, ká máa ń bá thank you, thank you. Gbogbo yẹ̀pẹ̀ tó wà ní gbogbo àgbáyé kò tó. Kò tó láti yìn ọ́. Kò tó láti gbé ọ ga. Torí pé o ṣeun. Torí pé àánú rẹ dúró láéláé. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀. Ò dá wa sí. À ń rìn, à ń yìn ọ́, à ń gbé ọ ga. Àwọn òjò tó rọ̀ yẹn náà kì í ṣe pé wọn ò mọ̀ ọ́n ṣe. That is how you want it, Daddy. Nobody can ask you. Nobody can check you. Nobody can challenge you. Nobody can say, "Where are you coming from?" Nobody can ask you, "Where are you going to?" Thank you. You call me three times. She, my daughter, go out and praise me. I want to hear your voice. Just praise me. Kò sẹ́jọ́, kò sáròyé. Praise me. Give him my food. I need to eat. Ah. Mo ní, "Thank you, Daddy. I have to come out. I have to do what? I have to come out and praise your name. Thank you for blessing. If I don't have much, every day I eat. Thank you for clothing me. If I don't have much, every day I cover it up. Thank you for giving me water to drink. Thank you for moving me around. Ah, Daddy, thank you. Thank you. Thank you.
Ó ní bó ti wù kó rí tó, ó ní ìwọ ni Ọlọ́run. Ó ní bó ti wù kí ojú sánmọ̀ kó ṣe kí ni, kó funfun kó dúdú tó, ìwọ ni Ọlọ́run. A lè pààrọ̀ ẹ. Ọlọ́run owú ni ẹ, a lè differentiate ẹ. A lè sọ pé ó yàtọ̀ sí nǹkan tó tó. No, everything ló jù lọ. A lè fẹ́ ṣe àkàwé kankan torí pé ó tóbi ojú gbogbo ayé lọ, ojú ohun gbogbo tó wà nínú ẹ lọ. Ewéko jù lọ, ẹranko inú igbó jù lọ, iṣẹ́ ọwọ́ ọjọ́ kẹfà rẹ̀ ojú wọn á lọ. Hey, kábíyèsí o, kábíyèsí o, hey, kábíyèsí o, kábíyèsí o, ó tóbi o. Mo yíká ọ̀tún o, mo yíká òsì o. Hey, thank you, thank you, Daddy, thank you, thank you, thank you, thank you, thank you. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ah, o ṣé bàbá mi, o ṣé o, o ṣé o, o ṣé o. Ẹranko igbó yìn ọ́ o, èèrà ilẹ̀ yìn ọ́ o, ẹja inú òkun yìn ọ́ o, ẹyẹ ojú ọ̀run yìn ọ́ o, afẹ́fẹ́ yìn ọ́ o, igi inú igbó yìn ọ́ o, èèrà ilẹ̀ yìn ọ́ o. Hey, àwọn ènìyàn yìn ọ́ o, gbogbo tó dá ló yìn ọ́ lọ́run. O ṣé o, o ṣé o, o ṣé o. Yẹ kí n máa yí ní báyìí. Ká ní mo lè yí níwájú kámẹ́rà ni màá yí, màá yí. O ṣé o, o ṣé o. Títí ayérayé, títí ayérayé, ìwọ ni Ọlọ́run, kò sẹ́lòmíràn. Ìwọ ni Ọlọ́run o, kò máa sẹ́lòmíràn mọ́ ò bá mi o. Ìwọ ni Ọlọ́run o, kò máa sẹ́lòmíràn mọ́. Ìwọ ni Ọlọ́run, kò máa sẹ́lòmíràn mọ́ ò bàbá. Lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ kápẹ́bí sùn. Kò máa sẹ́lòmíràn mọ́ ò bàbá, ìwọ ni o. Thank you. Thank you. Thank you. O ṣé. O ṣé lórí ohun gbogbo ló ti ṣe. Mélòó ni mo fẹ́ kà? Mélòó ni mo fẹ́ ṣé kí n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí? Ah ah, Daddy, ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Ó mà jù bẹ́ẹ̀ lọ o. Ah! Ah! O ṣé o. O ṣé o. O ṣé o. O ṣé o. Thank you. Alápá ńlá tó solé ayé ró. Ah! Òbìrìbìrì tí ń pọjọ́ ikú dà. Ah! Kábíyèsí. Ṣé ìwọ nìyẹn? Àbẹ́lòmíì ni. Kò sẹ́ni tó tó ẹ̀. Ìwọ nìkan ni. Ìwọ nìkan ni. Thank you. Thank you. Thank you. Thank you. Àlà funfun gbòò láàrin òkùnkùn ayé. Thank you. Ó tóbi. Ó tóbi. Ó tóbi. Ó tóbi. Olójúkára bí ajere. Thank you. Ah, thank you. Mo dúpẹ́. O ṣé o bàbá. Kò sí nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ. No broadcasting news today. No press news today. No cancelling today. Kí ló kí la tún máa ń sọ? No good morning Yorùbá today. O ṣé bàbá mi. O ṣé o. Thank you. Mo dúpẹ́. Mo dúpẹ́ lórí gbogbo àwọn tó yí mi ká. Mo dúpẹ́ lórí iṣẹ́ tó fi ẹsẹ̀ mi lé. Mo dúpẹ́ lórí iṣẹ́ tó gbé lé mi lọ́wọ́. Mo dúpẹ́ lórí ògo tó fún mi. Mo dúpẹ́ lórí ààbò tó fún mi tí ò ṣe é bá bínú. Hey, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, jìgànjìgàn òde ọ̀run o, Ọlọ́run tó kọjá ní aginjù tí orúkọ rẹ̀ ń jẹ́ Já. Ó mà ṣe o, mo gbé ọ̀gá o, dúpẹ́ o, mo dúpẹ́ o. Ó ní ká máa yàn ní gbogbo ìgbà. Ó ní tá bá ti ń fi ìkèlè sẹ́nu báyìí, ká ṣáà máa ní thank you. Tí ó bá ṣe ń gbóúnjẹ lọ sálẹ̀, thank you, gbọ́n thank you. Nǹkan tó ní ká máa ṣe nìyẹn. Torí wípé èrò inú wa nìkan la mọ̀, a mọ̀ yín tó ń gbé bọ̀. Nígbà tá tí gbogbo ẹ̀ bá ló ti tán, ó ti parí, kò sọ́nà mọ́. Náà ló máa dìde. Jìgàn, jìgàn, jìgàn. Kábíyèsí o. Mo gbé ọ̀gá. Mo yìn ọ́ lógo. Mo gbé ọ̀gá. Ah! O ṣé o. O ṣé o. O ṣé o. O ṣé o. Òbìrìbìrì ayé o. Thank you. Thank you. Ó gbélé ayé dúró, kò sí pillar kankan bẹ̀. Ah! Ah! Ó dùn tó pọ̀. Ó dùn tó pọ̀. Thank you. Thank you. Ẹni tí ò lẹ́bí, tí ò lára, ó kàn máa ń yọ sí anyhow tó bá wù ẹ́ ni. Ah! Tó bá dẹ̀ yọ bá, everybody á wá lanu pé ẹ̀ ṣé pé obìnrin ọyẹ bàbá ẹ̀ ní Ọlọ́run tó tóbi tó tó yìí. Ó kàn máa ń jáde ní anyhow tó wù ẹ́. Ah! Kábíyèsí o. Ah! Kábíyèsí o. Ó tóbi o. Hey! Ó tóbi o. Ìrànlọ́wọ́ pín létí òkun pupa. Ó dìde. Ó dìde. Ah! O ṣé o. O ṣé o. O ṣé o. Hey! O ṣé o. O ṣé o. O ṣé o. Thank you. Thank you. Thank you. Ìwọ ni Ọlọ́run o, kò máa sẹ́lòmíràn mọ́ o bàbá. Ìwọ ni Ọlọ́run o, kò máa sẹ́lòmíràn mọ́. Ìwọ ni Ọlọ́run o, kò máa sẹ́lòmíràn mọ́ o bàbá. Hey! Nínú gbogbo ohun tó fún fún mi, nínú gbogbo tí mo gbẹ́kẹ̀lé, kò máa sẹ́lòmíràn bàbá. Ìwọ ni Ọlọ́run o, kò máa sẹ́lòmíràn mọ́ o bàbá. Ìyá ò lè ṣe, bàbá ò lè ṣe, ẹ̀gbọ́n ò lè ṣe, ọkọ ò lè ṣe, àbúrò ò lè ṣe, àǹtí ò lè ṣe, bùrọ̀dá ò lè ṣe o. Ìwọ ni Ọlọ́run, kò máa sẹ́lòmíràn mọ́ bàbá. Gbogbo ibi ló ti ń jẹ́ Ọlọ́run. Everywhere ló ti ń jẹ́, lánàá aginjù gbógan pápọ̀ ń jẹ́ Ọlọ́run. Nínú òkùnkùn brim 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 tí ò sí ẹsẹ̀ ìgbèjì, ò ń jẹ́ Ọlọ́run. Láàárín ọ̀pọ̀ ènìyàn tí ò sí àbáyọ, ò ń jẹ́ Ọlọ́run. Láàárín ìlú, ò ń jẹ́ Ọlọ́run. Láàárín ẹbí, ò ń jẹ́ Ọlọ́run. Láàárín ọ̀pọ̀, ọ̀pọ̀lọpọ̀, tá àti ẹ̀ lè kà tán, ò ń ṣe kí ni? Ò ń jẹ́ Ọlọ́run. Thank you, Daddy. Thank you. If I thank you from today till the end of my life, kò tó o. Bẹ́ẹ̀ má máa ṣe. Torí nínú gbogbo tó ṣe fún mi díẹ̀ ni o. Ó ní ká mú díẹ̀ wá nínú ẹ̀ gẹ́gẹ́ bí ìkórè. Mo mú díẹ̀ wá o bàbá. Wá tẹ́wọ́ gbọpẹ́ mi o bàbá, wá gbọpẹ́. Wá tẹ́wọ́ gbọpẹ́ mi o ọmọ, wá gbọpẹ́. Wá tẹ́wọ́ gbọpẹ́ mi o, mo fìyìn fún mẹ́ta lọ́kan. Èdùmàrè gbọ́pẹ́ mi, mo fìyìn fún mẹ́ta lọ́kan. Mo fìyìn fún mẹ́ta lọ́kan. Bàbá wá gbọ́pẹ́ mi, mo fìyìn fún mẹ́ta lọ́kan. Ah! Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Praise your God. Tó bá ti sùn lálẹ́ báyìí, àrá ti ń sàn, ìjì ti ń jà. Ó fẹ́ mọ irú àlá tó máa lá ni, mí à sáré sáré títí tílẹ̀ fi máa mọ́ ni. Ó máa sáré, wàá máa mí hẹlẹ.
Sáyẹn náà ló máa tún tají pẹ̀lú ẹ̀. Làyà máa ṣe gbìgbìgbìgbì. Ọlọ́run ló mú ẹ jí tí ò jẹ́ kó bá lọ. Ó máa wọ mọ́tò tó jẹ́ pé òyìnbó ló kan irin papọ̀ tó jórin mọ́rin. Jàgàjìgì jàgàjìgì mi àlọ́ fífífífí, á dàbí ẹni pé gbogbo ẹ̀fẹ́ tán wá ní Olúwa jọ ó. Á dẹ̀ gbé ẹ débùté ayọ̀. Òyìnbó ní èèyàn dúdú náà ṣe mọ́tò, the same thing. Kò sí tí ò wà scaring nínú ẹ̀. Ṣé èyí tó ń fò lójú ọ̀run ni ò wà scaring ni? Àbí kó máa lọ lẹ́gbẹ̀ẹ́ títì, excuse me, tí mọ́tò yà pa ẹ́ ni ò wà scaring ni? Ah, just praise him. Praise him. Ó dẹ̀ rìn bẹ́ẹ̀ fún láti ìgbà tán ti bí ẹ up to this moment. Kò sí pé ẹgbẹ́ lápá, ẹgbẹ́ lẹ́sẹ̀. Ah, stand up and praise God. Lálàáfíà. Ń jẹun tó wù ẹ́. Bí ò tiẹ̀ lówó aṣọ rẹpẹtẹ, ó ṣàfihàn kankan bò ó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ kó gbéga. Ó ń retí ọpẹ́ o. Ó ní jáde lọ yìn mí. Sọ fún gbogbo àgbáyé kan ṣe kí ni, kan máa gbé mi ga. Sọ fún gbogbo àgbáyé kan ṣe kí ni, kan máa yìn mí. Torí pé o tó bẹ́ẹ̀, o ṣe kí ni, o jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún ẹ. Dúpẹ́. Kò tí ì tó àbí? Ah, àdúrà ò tí gbà, máa dúpẹ́. Ṣé bóun mí, máa dúpẹ́. Just praise him. Ó mọ nǹkan tó lè ṣe tó máa ṣẹlẹ̀ láago mọ́ aago 2 ọ̀sán lẹ́nìí. Ó mọ̀. Wọn kò bóyá àgbà yẹn lọ́lọ́run máa gbé ti ìbùkún ti ẹ dé wá fún ẹ. Gbogbo ìrònú tó ti ń lò láti yejọ́ ìjàngànjàngàn kò tí ẹ yẹ, gbogbo ẹ̀ kàn ré bá ré bá. Ṣá máa dúpẹ́. Gbogbo ìjì tó ń jà tó bá yá dúró bí òjì orí òkun ṣe dúró, á dúró. Tó bá ti ní Ọlọ́run tó dẹ̀ ń pè, ó dẹ̀ ń dáhùn. So gbogbo ìgbà ló ń sìn wá. Tiwa kan ní ká rán létí pé daddy, ibi tó bá ṣẹ́ dé o, continue o. Má parí iṣẹ́ yẹn o, continue o. That's all you need. We need to praise him. But when you have God, má bẹ̀rù, má fòyà, má ṣojo. Your God is on your side. He's on your side. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó dúró gbẹ́ngbẹ́ng. Ó dúró tì mí, ó dúró gbẹ́ngbẹ́ng. Kábíyèsí atófara tì bí òkè. Ó wà lọ́dọ̀ rẹ, ó dúró gbẹ̀ngbẹ̀ng. Ó wà lọ́dọ̀ rẹ, ó wà lọ́dọ̀ mi. God is all over. He's a universal. He's everywhere. He's on this table. He's on my shoulder. He's on my back. It's my front. Same thing to you. He's by your side. He helps all everybody. He fed us. He clothed us. He blessed us. He multiply all our things. You ask for one, he give you two, three. You be like, ah, ẹ kọ́ mọ́ àdẹ̀ béèrè. Ọlọ́run máa fi mẹ́ta mẹ́rin. Àwọn tó ń parapọ̀ ọkùnrin àti obìnrin. On the hope kan fẹ́ bímọ ni, wọ́n ò mọ̀ bóyá mẹ́ta mẹ́rin ló ń bọ̀. Ìgbà tí doctor bá máa ya fọ́tò wọn á ní, madam, ṣé o mọ tó wà nínú ẹ̀ ṣá? Ẹni ẹ dákun, ẹ má dẹ́rù bà mí, kí ló wà ń bẹ? Ọmọ mẹ́rin. Ẹ, bó ló ṣe gbà dé bẹ̀? Ọkọ mi ò bá mi sùn lẹ́ẹ̀mẹ́rin, ọjọ́ kan náà là ṣe. Ó sì á di mẹ́rin. A dúpẹ́, iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ o bàbá, mo dúpẹ́ o. Mo ní kí n jáde kí n yìn ẹ́, mo ti yìn ẹ́ o bàbá. Mi ò tí ì rántí orúkọ tó kù mọ́. Because I'm too kíni, inú mi ti dùn jù. Inú mi dùn jù. Inú mi dùn gan o. Ṣé o daddy. Thank you. Fìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Pa wá mọ́ bí ẹyin ojú, ràgàbò wá bí adìyẹ tí ń ràgàbò ọmọ rẹ̀. Tún ọ̀nà wa ṣe. Ọ̀nà tó ti dí látọjọ́ tó ti pẹ́ bẹ̀rẹ̀ sí ní là. Bẹ̀rẹ̀ sí ní là. Àwọn bàbá bàbá, mummy G.O, daddy G.O, pastors, olùṣọ́, everybody. We give glory to your name. We praise you, Daddy. We love you. And we know you love us too. Ìfẹ́ tiẹ̀ tiẹ̀ pọ̀. Ìfẹ́ tí wọ́n jù báyìí lọ. Tíntín báyìí ní ìfẹ́ tí ta ní sí ẹ. Bẹ̀ sórí ìfẹ́ tó ní sí wa, ó ju bí ilé ayé ṣe tó. Torí àwa máa rántí ìyàwó, àrántí ọkọ, àrántí ọmọ, àrántí eléyìí. So ìfẹ́ tó kù, tíntín ló kù.
Àwa ṣe wà ní ojú eléyìí ọ ẹbọ pẹ́rẹ́ gbé bàbá gbà jẹ́. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ pé gbà jẹ́ mọ́, because n tọ́lọ́run ṣe fún yín ó jù bẹ́ẹ̀ lọ. Ẹbọ pẹ́rẹ́ màrè o bàbá, ẹ sọ bọ́ báyìí gbàǹgbà gbàǹgbà, ẹ kì í ṣe gbà jẹ́. Bàbá jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ọbẹ̀ pẹ́ kódà ó ju apá wa báyìí lọ. Ká tiẹ̀ kàn ṣe example ni nínú tó ṣe fún wa. Ó pọ̀ o, ó pọ̀ o. Wọ́n bá wò ó ńgbà tí ò bá sí ìrànlọ́wọ́, tí gbogbo ẹ̀ bá ti pin, ó máa ń rọra yọ pú ẹ́. Á wá dàbí ẹni pé, ah, níbo ló ti wà tẹ́lẹ̀? Kì í ṣe pé kò rí ẹ, ó kúkú rí ẹ. Ó ní òun máa ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n á fi máa yìn òun ni, wọ́n á fi máa yìn òun ni. Òun ló ṣe máa ń yọ ńgbà tí ìṣòro bá dé. Òun ló ṣe máa ń yọ ńgbà tí ìrònú bá dé. Òun ló ṣe máa ń dúró tì ẹ́ ńgbà tí ò bá sí olùrànlọ́wọ́. Ó máa dúró gbẹ̀yìn ni. Ó máa dúró ni o. Ó máa expect pé olùrànlọ́wọ́ á bá mi ṣe. Bàbá mi máa yọ from nowhere ni. Á gbá ogun ọ̀sẹ̀ ẹgbẹ́ kan báyìí. Á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́ yẹn. A máa ní àbó ló ṣe rìn. Ta ló bá ṣe? Ta ni man friend ẹ̀? Ta ni woman friend ẹ̀? Ta ni igi lẹ́yìn ọgbà ẹ̀? Ọlọ́run ni igi lẹ́yìn ọgbà rẹ. So that is why you should praise him all the time and give glory, almighty, almighty, almighty praise to his name. Thank you. Ẹ̀ tún rí wa láìpẹ́ yìí tí wọ́n máa padà wá, máa wá ṣèpolówó ọjà pẹ́pẹ̀pẹ́ tó wà lọ́wọ́ wa tá a ti ṣe. Ẹ̀yin fan mi, ẹ má bínú pé ẹ rí mi láti bí maybe like 3 or 4 weeks, let's say 4 weeks. Mò ń ṣe àwọn nǹkan kan ni. Ètò Olúwa ní whatever you are doing, you have to come out and praise me. That is why I came. So don't be annoyed if you don't see me regularly. You will soon see me again. Alright, thank you very much. Remember I talk about your gift. I still have it with me. When it is time, I'll let you get it. Alright, I'll make sure you get it. No matter what, you will get what you will get it. You will get it. So thank you for now. Ẹ bá wa subscribe, ẹ bá wa fọwọ́ sí, ẹ bá wa like, ẹ bá wa comment. Comment yín tọ́jọ́ mẹ́ta. Ẹ fi comment sí, ẹ jẹ́ kí n gbọ́. Èmi náà tọ́jọ́ mẹ́ta tí mo ṣe last year. So ẹ mọ̀ pé comment yẹn la máa fi fún yín ní nǹkan. Ìwọ tó bá comment, báwo ṣe fẹ́ mọ email ẹ tí máa pè ẹ́ sí, tí máa text ẹ sí pé meet us so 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 place and collect your gift? The gift that been pile up rẹpẹtẹ ni. Kì í ṣe owó o. No, Olúwa ní kí n má fún yàn kankan lówó. Ẹ rí nǹkan tí màá fún yín. You will love to have it. Thank you so much. Until I have another information. Bye for now. I love you.